اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت.
Tí ẹ bá lọ lè wo Sahih Muslim bákan náà, àdìsí náà ń bẹ nù Musnad al-Imam Ahmad ibn Hanbal. Mo sì ka àdìsí yìí náà lọ́sẹ̀ tó kọjá. Anabi lẹ́yìn mẹ́ta kan wà, la yukallimuhumullah, Ọlọ́run ọbọ̀ ní bá wọn sọ̀rọ̀ ọjọ́ alkiyama, wala yanzuru ilayhim, kò ní bójú wò wọ́n, wala yuzakkihim, Ọlọ́run ò ní fà wọ́n mọ́jọ́ alkiyama, wala hum adabun alim, ìyẹlẹ́tẹ̀lẹ́ lọ́ọ́ jẹ́ tiwọn. Nǹkan mẹ́ àdánwò mẹ́rin nu. Ọlọ́run ò ní bá wọn sọ̀rọ̀, kò ní wò wọ́n, kò ní fọ̀ wọ́n mọ́, ìyẹlẹ́tẹ̀lẹ́ lọ́ọ́ wà jẹ́ tiwọn. Kulitu ya Rasulallah, sa Abu Dharr al-Ghifari ọwọ́ ní ilé òjíṣẹ́ Ọlọ́run, mọ́ni hum khasiru wa khabu, àwọn wo ní mẹ́ta tó ń wí tí wọ́n ṣòfò tó tó báyìí? Òfò yìí pọ̀, òfò mẹ́rin wọ́n ṣe. Ọlọ́run ò ní bá wọn sọ̀rọ̀, kò ní wò wọ́n, kò ní fọ̀ wọ́n mọ́, ìyẹlẹ́tẹ̀lẹ́ yóò fi jẹ wọ́n. Kí wọ́n tó báyìí? Ànábì ní jẹ́ ń kà wọ́n fún ọ. Ńgbàtà ànábì ọkà wọn, ànábì nẹ́ni alákọ̀ọ́kọ́ alimusibilu, ẹni tí ń fi ṣòkòtò wọlé, tí ń faṣọ wọlé. Njẹ́ òní náà mọ̀ sọ ọ̀rọ̀ ṣòkòtò ara ẹ̀sìn ni o, ọ̀rọ̀ ṣòkòtò ara ẹ̀sìn ni. Ìwọ náà ò lè wọ síbítù kéèyàn wọṣọ bíi makaniki kókó spanner lọ́wọ́ kí wọ́n lóun ní ọ̀sọ̀ pírẹ́sà fún ọkọ̀ gbára dúró. Kìí ṣe pé ọba, kìí ṣe pé ọmọjọ́ tí ń kàwé, ọmọjọ́ tí ń kàwé, dírẹ́sì yẹn ló fi mọ̀ pé kìí ṣe ẹni tó sì fẹ́ sọ pírẹ́sà fún ọ náà tó kọ́ kíní lọ́wọ́, bó ti mọ pírẹ́sà ṣe tó ọmọ dírẹ́sì yẹn ló fi farabalẹ̀, bó ti dírẹ́sì náà ló fi farabalẹ̀. Kìí ṣe pé ọmọ bọ́mọ sẹ́ bí ọ̀ ẹ̀hìn dírẹ́sì tiẹ̀ náà láàfin mọ̀ pé mùsùlùmí ni ọ́ pẹ̀lú ṣòkòtò rẹ̀. Ńgbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ jàlùbábà àwọn obìnrin tó ní yá ayọ́ ànábì, ìwà ànábì, kúlẹ̀ àsọ̀wájíkà, sọ fáwọn ìyàwó rẹ̀, wà bànátíkà àtàwọn ọmọbìnrin rẹ̀, wà nisa'il mu'minin, àtàwọn obìnrin mùmìnì, yudinina alayhinna min jalabibihinna, jàlùbáàbù wọn kò jọ kan lẹ̀ ọwọ́ ní dhalika adna an yurafna, èyí wọn pásítọ̀tù láfi dá wọn mọ̀. Identity wọn ni pé kásọ̀ wọn rí báwọn, identity wọn nu bẹ́ẹ̀ ẹ̀ dhalika adna an yurafna, ìyẹn ló súnmọ́ ká fi dá wọn mọ̀. Kómi ọ mùsùlùmí tóbi tómi bí òbí ọba ti wọ́ bá ti wí onísìn, á máa béèrè pé ṣé mùsùlùmí ni àbí Kírísítẹ́nì? So ìmánì rẹ dúró ní àbí òdúró? Á máa dààmú lórí ẹ̀ka tó mọ̀rú yẹn tó jẹ́. Bẹ́ẹ̀ ni ṣòkòtò mùsùlùmí náà o, identity rẹ ni ṣòkòtò rẹ àti irùngbọ̀n rẹ, ọ sọ̀rùngbọ̀n lẹ̀, ṣòkòtò rẹ ó sì fò láàfin mọ̀ pé mùsùlùmí ni ọ. Èèyàn mẹ́ta, àdìsí yìí ń bẹnu sọ yìí mùsùlùmí o, Bukhari àti Muslim, àwọn àfọ òjìyàn pé àdìsí bẹ́ẹ̀ lálàáfíà o. Alimusibilu àfi ṣòkòtò wọlé, aṣọ náà gbọ́dọ̀ wọlé o, ṣòkòtò nìkan kọ́ o, gbogbo ẹ̀ pátá gbọ́dọ̀ kọjá kókó ẹsẹ̀, ọ̀pọ̀ jù kókó ẹsẹ̀. Ọwọ́ apẹ́ súnà ọ̀wọ́n erukun síbi kókó ẹsẹ̀, ìlàjì rẹ̀ ní súnà tó pé òun náà ń pè ní nisfu saq, ìlàjì ojúgun, ojúgun láti bí ekun débi kókósẹ̀ ní ojúgun, àárín méjì ibẹ̀ ní ṣòkòtò rẹ̀, súnà tó pé nù. Ọlọ́run sì fi kí àwọn kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, kọ́lọ́run fi rà wá náà lọ́rùn. Àmọ́ ó gbọ́dọ̀ wá ta ṣẹ̀gẹ̀rẹ̀ kí ṣòkòtò rẹ̀ wá kọjá láti bí ìlàjì ojúgun tí ó fi débi kókó ẹsẹ̀, abẹ́ súnà náà ló wà. Èyí ọba mú nínú gbogbo abẹ́ súnà ló wà, kọ́sà má kọjá kókó ẹsẹ̀. So wá ti kọjá kókó ẹsẹ̀, ó ti di mùsùlùmí, ẹni tí ń fasọ wọlé, tí ń fi ṣòkòtò wọlé. Wal munfiqu sil'atahu bil halfil kadhib, àtẹni tí ń tajà pẹ̀lú polóró, yóò kúrọ́ fáwọn èèyàn tajà ni, yóò kúrọ́ fáwọn èèyàn tajà bí a kò sí tí o lè ṣe, kò sí gbá kọsàwó kíní ìdá kíní irọ́ nípa sẹ́ẹ̀mọ̀ pé owó tọ́gbà ń bẹ̀ nísìnyí tọ́ná òun lọ́sọ̀dọ̀ mọ́ ná. Pátá níbi ń kéèyàn mẹ́ta nínú àdánwò tó wọ haramu ní òun ni kó o purọ́ fún yẹn, kó o tajà fún, kó o gbowó lọ́wọ́ ẹ̀, owó tó wá gbà lọ́wọ́ ẹ̀ yẹn kó o ná owó haramu ni. Ìtumọ̀ ẹ̀ nípa wọnà Ọlọ́run lórí owó haramu yẹn.
اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت.